Ẹwà ẹni tó ń jalè ló ń bọ́mọ jẹ́ òye. Ẹni tó ń jalè ló ń bọ́mọ jẹ́ òye. Olè ò dáa. Ọlọ́mọjà bí olè lọ́mọ o. Ìyá tó bí olè kò rọ́mọ bí òye. Sinimá yẹrẹ bí ti ẹwà làkọlé rẹ̀. Sinimá yìí lè lálejò kọjá bẹ́ẹ̀.
Ẹ̀sìn dára ó kéré sísá. Ọmọ rẹ̀ wà òkú wa. Ìwà bẹ́ẹ̀ wà jẹ́. Ọdún fi ó lè kún ọ̀lẹ́.
Abógun fẹ́ pọ́lì kó fẹ́ yẹ́ ó lè ní.
Àkànjí.
Èmi rè bá mi àlẹ́ mi lẹ̀ ń wò yìí.
Ẹ̀yin lẹ́sọ̀ Àkànjí dádìí ẹ.
Ó ní òun ní agbára ni. Ìgbà tí mo wá gbé wò, mo rí wípé òfúùtù fẹ̀tẹ̀ lásán lásán, bóyá ẹ lè má mọ̀, ó lè ní àwa.
Sinimá titun Beauty. Ẹwà ọ̀tọ̀ ni ẹwà wù mí. Ọ̀tọ̀ ni ẹwà olúwa. Ẹwà làwọn méjèèjì. Wọ́n jọra wọn, wọn ò fi wá jọra wọn.
Ṣé ẹ rí suspect tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ sá? Ó sì wà ní custody wa sá.
Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó wà ní station wa ń bí.
Ẹyẹlẹ funfun ló ń ṣiṣẹ́ agbára nígbàlẹ̀.
Ológìní bá gbó, ojú àtólé, ojú àtòkò.
Àwọn ọlọ́pàá dákọ̀ ẹwà wù mí lásán.
Yẹ ọ́fíìsà.
Ọwọ́ tó ń gbà wọn létí wọn ò rí ọ. Ọdún olùkọ́ radàdà bìrì lókè àfẹ́kù. Ẹ wọ sinimá titun Beauty. Ẹwà ó ga fíofío.
Tálá lè gbéga tó kọjá Ọlọ́run.
Crime story tó lẹ kókó kó tó gbóná jajaja.
Ó ń gbé ní sáyẹ́rà. Where is this car?
Nù sinimá titun Beauty. Ẹwà subtitled in English.
Àtẹ̀jẹ́ wo lórí ilé ìtọ́gbé yìí?
Ó ti jáde báyìí wìtìwìtì ló ń tà.
Àgbèsè àtẹ̀jẹ́ ti àrẹ gùn.
Grab your copy now.
Ajẹ́ ìwé ló gbé bẹ́ẹ̀ lẹ́nu. Àkànjí.
Mi wà mọ́.